You're going to talk to God. But Bíbélì wípé he that diggeth the pit will surely fall into it. Ẹnikẹ́ni tó gbẹ́ kòtò, òun ni yóò sì jìn sínú ẹ̀. He that diggeth the pit will surely fall into it. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó pe orúkọ Jésù láàárọ̀. Sorry. You will call upon the name of Jesus Christ. And you will be praying. You're saying, any man or woman, government or anybody, any organization that is planning falling for me, that is planning evil against me, that want me to fall into the pit of sickness, in the pit of poverty, in the pit of gnashing of the teeth, in the pit of sicknesses, in the pit of diseases, in the pit of crying, in the pit of inability to make it, in the pit of inability to be successful in Australia. Father, Lord, let the person that planned that evil to me, let him, his wife, his children, family, grandma, grandpa, great grandparent, all around the world, gather them together. Let them fall into that pit and give me your success in the month of May. Olúwa! Gbogbo ẹnikẹ́ni tó gbẹ́ kòtò ibi fún mi, kòtò àìsàn, kòtò àrùn, orí burúkú, ìdààmú, àfàtọ́, àríṣe, àríjẹ, àríná fẹ́mi àtọmọ mi. Irú ẹni bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, àtòun àtaya àtọmọ àtilé, Olúwa darí wọn sínú kòtò kan lè sèpé yanu kó gbàdúrà. Ó síbí. Ah, talk to God. So wà bí sáà kó kàn ṣeré pa. Ó máa ṣe kó lè yanu gbàdúrà. Any man or man, any man or woman that diggeth pit for me, let him fall into the same pit of God. Ah, ó sì bí àánú ẹ̀ dẹ̀ ṣe mí kó lè gbàdúrà. Ó lè gbàdúrà ọmọkùnrin. Ọmọbìnrin yóò lè gbàdúrà. Ọmọkùnrin yóò lè gbàdúrà. You cannot pray to God. Any man, oh God, he that diggeth the pit shall surely fall into it. Any man that is planning evil against me, let me the pit to be destroyed. Father, destroy him. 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 Makatokubaha. In Jesus' mighty name we pray. Everybody be with your family right away. You're going to pray. Be with your family, husband and wife, all of you together. Be with your family. You are going to pray. The rain of sadness that the enemy want to rain into my family in this month, Father, let there be a stop to that rain. Òjò orí burúkú, òjò wàhálà tí ayé fẹ́ rọ̀ lé mi lórí lọ́dún yìí nínú oṣù yìí, Olúwa jẹ́ kí òjò náà kó dákẹ́ má jẹ́ ó rọ̀. The rain of sorrow, the rain of death, the rain of poverty, the rain of unhappiness, the rain of inability to be a successful man, the rain of inability to get my PR, the rain of making me to cry. Father, let there be a stop to that rain. Don't allow the rain to fall. Gbogbo òjò burúkú tó lè mú mi sọkún, máa rúbù sùdà. Ẹ̀yin òjò burúkú, ẹ̀yin òjò ìbànújẹ́, òjò wàhálà, òjò àìsàn tí ayé tí ọ̀tá fẹ́ rọ̀ lé mi lórí nínú oṣù karùn-ún, Olúwa dáwọ́ òjò náà dúró. Yanu kó gbàdúrà bẹ́ẹ̀. O ò lè gbàdúrà ní ọmọkùnrin. Ah. Táìkù sàkàlàkà màtàhà lẹ́kẹ̀lẹ́ èmi àti ẹbí mi lónìí, mo pa ní àṣà ni lórúkọ Jésù. Ẹ̀yin òjò ìbànújẹ́ táyé fẹ́ rọ̀ lé mi lórí, lé ọmọ mi lórí, lé aya mi, lé iṣẹ́ ìránṣẹ́ mi, lé mi pàápàá, lórúkọ Jésù, lé ìjọ yìí lórí, lé àwọn ọmọdé, ẹ̀yin òjò ìbànújẹ́, ó yẹ máa dákẹ́ yánu gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ah, ah, màmá yìí gbàdúrà, màmá yìí gbàdúrà, màmá yìí gbàdúrà, ó yẹ máa dákẹ́. Ẹ̀yin òjò ìbànújẹ́, ẹ̀yin òjò orí burúkú, ẹ̀yin òjò àìsàn, ẹ̀yin òjò ọ̀ sí bí, ọ̀ sí bí, ọ̀ sí bí, ọmọkùnrin, ọmọkùnrin yóò sí bí, ọmọkùnrin yóò sí bí. Ó yẹ kó gbàdúrà, ó yẹ kó Òjò má rí mú, òjò má tẹ̀síwájú lórí ẹbí mi inú oṣù karùn-ún. Ó yẹ ẹ máa dákẹ́, ẹ máa dákẹ́, ẹ máa dákẹ́. Yánu gbàdúrà, yánu gbàdúrà, yánu gbàdúrà, yánu gbàdúrà. Ah, ó sì bí ọmọkùnrin. Ah, you are not praying. Talk to God. Makataba, rimabosu, rikaba, randoboskuna. Òjò ìbànújẹ́ lórí mi. Ó yẹ tó dákẹ́, ó yẹ pàmọ́lẹ̀, òjò ẹ̀sùn, ó gbúdọ̀ rọ̀, ó gbúdọ̀ rọ̀, ó gbúdọ̀ rọ̀, ó gbúdọ̀ rọ̀. Òjò ẹ̀sín, òjò àbùkù, òjò ẹ̀sán, òjò ìdààmú, ikú òjijì lórí mi. Ó gbúdọ̀ rọ̀, ẹ̀yin òjò ìbànújẹ́ lórúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ah, oh, Simbi, you are not here. You're still with your family. You're still with your family. You're going to pray. You're going to talk to God. Lord, as I'm going through the end of the month of May, let there be an ultimate solution to my situation. Kai, Simbi, do you hear me?
Yes.
Oh my God. Do you hear me?
Yes.
Is somebody hearing me?
Yes.
Oh my God. Ah, ah. Ó yẹ kẹ́ ẹ níná nù. An ultimate, ultimate solution to my situation. Lord, as I'm going through the end of the month of May 2016, let there be an ultimate. Listen, look at me, somebody. Look at me here. Look me, face me, face me, face. Look at me. There was a drink in Nigeria. Yes. That drink, his name is Ultimate. You know the drink I'm talking about. Out of all the drinks in Nigeria, he is the ultimate. And when people want to drink it, you will see the sign of excitement. Even though it's killing them, it's destroying them. But you could see in an arena of an excitement of joy in their face because that drink, his name is Ultimate. And when they advertise it, they advertise it in an ultimate way. Hallelujah. Praise the Lord. You know that drink I'm talking about. I don't need to mention the name. You know already. You sabi them. You know. So, because of that, this afternoon, you're going to pray. Lord, I need an ultimate solution to my situation in Australia. Oh God. Oh, Simbi. Ah, ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹ̀yin tẹ́ bá serious. Those of you that are serious this afternoon, you are going to call upon the name of Jesus. One time go. You will shout in the name of Jesus. And you will say, Lord, as I'm going through the end of the month of May 2016, my Father, let there be an ultimate solution to my situation. Olúwa, bí mo ti ń kọjá lọ nínú parí oṣù karùn-ún ọdún yìí, jẹ́ kí àṣeyọrí tó tayọ jẹ́ kó wọnú ayé mi wá. Yanu kó gbàdúrà bẹ́ẹ̀. Ah, ultimate solution. Orí bá ṣe ń gbàdúrà, ẹ lè múra sádùá. Takori mama santa laha. Ultimate solution. Ultimate solution. Solution tó tayọ. Jẹ́ kó fara nínú iṣẹ́ ìránṣẹ́ mi lóṣù yìí. Solution tó tayọ. Ultimate one gbòógì. Olórúkọ gbòógì. Solution gbòógì. Àṣeyọrí tó gbòógì. Eléyìí tí ayé ò rí nínú mi. Tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yin Jésù lógo. Lórí aya, lórí ọmọ, lórí ẹbí mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ọlọ́run ìpè Ayọ̀délé Babalọ́lá. Ọlọ́run ìpè wòlíì àti ajíhìnrere Peter Kékeré. Ọlọ́run ìpè ìjọ Àpọ́sítélì ti Kristi. Lónìí ni mo gbàdúrà. Ultimate solution. Ultimate solution. Solution tó lákọ̀bí.
Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nínú ìjọ yìí, nínú ìpè yìí, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé aya mi, ó yẹ kí ó ṣẹlẹ̀. Askatolika bagaha meli kaori sene pura keneski pauli kaina sitakaha. Yanu kó gbàdúrà, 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 yanu kó gbàdúrà. Tako rikabakasi wahina bitaina kasina ha pẹ́ẹ́lí rubi zuni ha. Solution tó gbòógì nínú ayé mi, solution ńlá eléyìí tí ó fi òpin sí ẹkún kọ̀ọ̀kan mi lọ́rùn mi, yóò fi òpin sí àgbàna nínú iṣẹ́ mi, solution tí ó fi òpin sí ìyà àìsàn nínú ayé ọmọ mi, Olúwa fún mi. In Jesus' mighty name we pray. Ó gbàdúrà kan sí méjì sí kí tó gbàdúrà fún ọ kó tó máa lọlé, ṣùgbọ́n kó tó ṣe lọ sínú Jeremiah 33, bá mi sí ọ̀tọ̀ ní tí mo fẹ́ sọ láàárọ̀ ẹ̀ mọ́kàn ní kí n gbàdúrà ẹni. Ah, lórí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, ẹ má máa pa ọjọ́ ìsinmi jẹ. Mi ò mọ̀ pé mo tiẹ̀ lè gbé irú àdúrà ilé lónìí. My plan láti continue nínú message ìjọba ọ̀run tí mo ń sọ, but Olúwa sọ fún mi pé gbàdúrà, pé àdúrà yìí amúmi lọ nínú ìran yìí pé kí n pe àdúrà yìí. Jeremiah 33, ẹ tó bá ti rí i, ẹ bá mi wò láti ẹsẹ̀ kínní sí ẹsẹ̀ ìkẹta. Jeremiah 33, a fẹ́ gbàdúrà kan bẹ̀. Ẹ mójútó ọmọ ẹ fún mi. A fẹ́ gbàdúrà kan bẹ̀, a fẹ́ gbàdúrà kan bẹ̀. Jeremiah 33, ẹ bá mi kà láti ẹsẹ̀ ìkejì àti ìkẹta péré. Ìkejì àti ìkẹta.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí.
Ẹni tí ó ṣe é,
Ẹni tí ó ṣe tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, yes.
Olúwa tó ti pinnu rẹ̀.
Olúwa tó ti pinnu rẹ̀.
Láti fi ìdí rẹ̀ múlẹ̀.
Láti fi ìdí rẹ̀ múlẹ̀.
Olúwa ni orúkọ rẹ̀.
Oh yes, verse 3.
Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn.
Call unto me. I will, èmi ó dá ọ lóhùn. Bíbélì wíbẹ̀, yes.
Èmi ó sì fi ohun ńlá àti agbára àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀.
I will show you great and mighty things that you do not know. Great and mighty thing. We are yet to experience the greatness of God in our life. How many of you here, you can tell me you've already experienced His greatness? We are yet to experience it. He said, "I will show you great and mighty things that you know it not." Oh yeah, stay with your family. O fẹ́ gbàdúrà and stand to your feet. Stay with your family. You are going to pray. Ó sọ fún Ọlọ́run. You pray. Hakatapurikabaha. Rindebo sudabaha. Ridabo skadalabaha. Wakaina si. Liko ribabo sudabaha. Wa ina sidaha kauri maki. Mo rí wípé, listen. Mo rí wípé a fi yombo, jàmọ́tà pé yombo dye. Kí ni dye? Mo rí pé a fi kun orí ẹnìkan láàrin wa yìí, ó wá dúdú. But mo sì pé asáfi kún aṣí mi lójú. I can see that hair is so dark. But mo wá ní wípé mo rí ọwọ́ kan tó mú ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ. Ó lọ bẹ̀rẹ̀ sí ní fọ yóńbó yẹn dànù. Ó ń fọ̀ kúrò. Ó ń fọ̀ kúrò. Ó ń fọ̀ kúrò. Mo wá ní, Olúwa, kí ló dé? Olúwa ní orí burúkú àti àgbàná àti òṣì tí a ti fi kan onítọ̀ láti gbà tá a ti bí sáyé, òun la ṣí kúrò lónìí yẹn. Náà lí kabaya. Rebo rikabaha. Yes, I can see the hands will take a sponge and a soap begin and water begin to clean, begin to wash the head of that person. Bẹ́ẹ̀ ni a bẹ̀rẹ̀ sí mú àmúyọ̀bọ̀ yẹn kúrò. Ó gbàdúrà, ọmọkùnrin, ọmọbìnrin yẹn, ó gbàdúrà. Rálàbọ̀ skudabaha. You're gonna call upon the name of Jesus. Lord, as I'm going through the month of May, every closing door of greatness against me, let them begin to be open now. Oh, see me.
So wà ń bí sá? So wà ń bí? So bẹ́ ń bí? Are you here? Àmì ògbóhùn ẹ̀. Ìwọ tó bá serious ṣe wà ń bí? Ṣe gbàdúrà tí mo gbà? Do you hear me? Lord, as I'm going through the end of the month of May, all the closing doors against me. Akatakaya. Bíbélì wípé wọ́n ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Lift up your head, O ye gate. Let the King come in. He said, who is the King of glory? Lord, as I'm finishing the month of May, every closing door to my success, blessing, prosperity, joy, glory, happiness, power, PR, citizenship, money, all the closing door to my benevolence, Lord, let them begin to be open now. Gbogbo ẹ̀yin ilẹ̀kùn tá a ti tì mọ́ mi. Karima Shotulikaba. Deacon, mo rí i pé a fi envelope kan lé ọ lọ́wọ́. Mashatabaya. Redalabos kindalabaga sataha. Yes, envelope oríire dẹ̀ ni. A fi lé ọ lọ́wọ́ lónìí. Lórúkọ Bàbá àtọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Mara shotoli kabagasi. Rinabaha. Yentelibaha tó bá ti délé kó wá lọ wá ọrẹ tó jọjú kó ta àlùfáà. Bẹ́ẹ̀ni, back to your seat. Ọrẹ tó jọjú kó ta àlùfáà. Ẹ̀yin ilẹ̀kùn tá a tì mọ́ mi nínú oṣù yìí, ó yá ṣí fún mi. All the closing doors against me begin to be open for me in this month. Open your mouth and begin to pray. Yanu kó gbàdúrà yìí. Takori mauli kaina sinaha. Ẹ̀yin ilẹ̀kùn tá a tì mọ́ mi. Ẹ̀yin ilẹ̀kùn tẹ́ ẹ tì mọ́ ìdílé mi. Tẹ́ ẹ tì mọ́ aya mi. Ẹ̀yin ilẹ̀kùn rẹ tẹ́ ẹ tì mọ́ àwọn leaders mi nínú ìjọ yìí. Lórúkọ Jésù, ó yá máa ṣí. Ẹ máa ṣí. Ó yá ṣí. Ó yá ṣí. Ó yá ṣí fún mi. Paurida basali kuriyansa. Maulika surikina tatoli kidahabu. Ẹ̀yin ilẹ̀kùn náà yá ṣí fún mi. Lórúkọ Jésù, ó yá máa ṣí. Ó yá ṣí fún mi. Káyìrì sílẹ̀ ha. Ilẹ̀kùn máa ṣí. Let there be open door. Máa sọ bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀, jánu sọ bẹ́ẹ̀, Tọ́pẹ́ sọ bẹ́ẹ̀. Ilẹ̀kùn ilé mi tó yẹ kí n kọ́, ó yá ṣí fún mi ní oṣù yìí. Jánu kó sọ bẹ́ẹ̀, Tọ́pẹ́ gbàdúrà, Deaconess gbàdúrà bẹ́ẹ̀. Ó yá gbàdúrà, Honourable gbàdúrà, Deacon gbàdúrà, màmá gbàdúrà. Ó yá Wálé gbàdúrà, TJ gbàdúrà, Engeli gbàdúrà. Ẹ̀yin ilẹ̀kùn oríire mi. Shout, begin to pray, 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 pray. Mama Pastor, pray. Junior, pray, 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 pray. Ó yá máa ṣí. Honourable gbàdúrà. Ẹ̀yin ilẹ̀kùn mi tẹ́ títì. Ó yá ṣí. Ó yá ṣí. Ẹ máa ṣí. Ẹ máa ṣí. Ẹ máa ṣí. Ó yá máa ṣí. Haikura basinaha. Oh yes. Gbàdúrà, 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 gbàdúrà. Orúkọ Jésù, ó yá máa ṣí. Kú àdúrà. Jésù Kristi Olúwa wa. Ó yá.
Bọ̀ bí. Màmá áńgẹ́lì, má bọ̀ bí. Má bọ̀, má bọ̀, má bọ̀ bí. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú rẹ̀ láì nídìí, kọ́run kó ṣe wọ́n mọ́sẹ́. Bẹ́ẹ̀ni, gbogbo ẹnikẹ́ni tó ń jowú rẹ tó wá ń bínú rẹ láì nídìí. Ah, bẹ́ẹ̀ni, wọ́n kún wọ́n bínú jù bẹ́ẹ̀ lọ, ààyè ẹ lọ wà. Bẹ́ẹ̀ ni wọ́n ló ní nǹkan rẹ. Ọmọ onílẹ̀ ní ọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú rẹ lójijì, nílé bàbá, nílé ìyá, láàrin àwọn ọ̀rẹ́, Olúwa ṣí mi lójú, mo rí wípé àwọn kan kóra wọn jọ pọ̀ tó o sì mọ̀ wọ́n dáadáa. Ẹ̀rí tó bá ti rí ẹ, wọ́n bá ọ rẹ́rìn pé, "How are you?" Tó bá ti kú bẹ́ẹ̀ tán, wọ́n á yín mú sẹ́ pé sóò nìkan ni, sóò nìkan ni wọ́n yín mú. Èmi ò fẹ́ mọ̀ ẹnikẹ́ni yòówù tó lè jẹ́ tó bínú sí ẹ. Mo dúró lórí Kristi àpáta, Ọlọ́run ìpè Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run ìpè wòlíì kékeré Peter, Ọlọ́run ìpè àti májẹ̀mú wípé tí irú ẹni bẹ́ẹ̀ ò bá jáwọ́ kó bẹ̀ ọ́, má worry, o lè gbọ́ pé mọ́tò pa ẹnikẹ́ni anyhow. O lè gbọ́ wípé ẹlòmíì kan kú lójijì inú àwọn tó mọ̀. Bẹ́ẹ̀ ni, yóò má jẹ́ kó bọ́ ọ lẹ́nu, má jẹ́ kó bọ́ lójijì, torí pé tó o bá ti jáwọ́ nínú ìwà ẹbí tó ń wù sí ẹ, mọ́tò lè pa wọ́n lójijì, torí pé ẹ má jẹ́ kí rí pé ẹni àmì òróró kan ní ọ, ó sì ṣe bínú sí ẹ. Àì tó bá ń gbógun tì ọ́, irú ẹni bẹ́ẹ̀ ni ò ní dáa fún. Ó yá, ṣí orí ẹ̀ kí ṣí orí ẹ̀ fún mi. Ẹ̀mí mímọ́ máa la roba sandalabaha lórúkọ Ọlọ́run ìjọ Apọ́sítélì ti Kristi. Gbogbo rere tó yẹ kó o ṣe láyé nílé ọkọ rẹ tá a di fi wíbò lónìí ni a ṣí. Bẹ́ẹ̀ ni ó sì rí, òkú ayé ẹ̀sìn ti bú jáde bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Father, we thank you today. Lord, by the authority in the name of Jesus Christ, as we are going through the end of this month of May, be an ultimate solution to our situation in this church.
Amen.
An ultimate solution to the situation of all of us in this church.
Amen.
Lord, as we are going through the end of this month, any rain of sadness, rain of sorrow, rain of unhappiness, rain of sicknesses and diseases, rain of poverty, rain of accident whatsoever. Lord, by the power of the calling of Ayodele Babalola, and by the power of the calling of Wòlíì Peter Kekere, Lord, I stand upon the altar of Christ Apostolic Church Praise Center. And this is what I'm saying. You rain of sadness, you rain of poverty, let there be stop to that rain in Jesus' name.
Amen.
As we are going through the end of the month of May, every door of glory and power and joy, happiness, prosperity and blessing, house building that were closed against us, Lord, as I'm standing here, I declare those doors to be opened now. As we are going through the end of this month, Lord, any antagonist person, be it man or woman, that is just picking offense against us, that is just envy and jealous in us, Lord, that head that you delivered this afternoon, that you remove dye from his head. Father, I pray, every orí burúkú and every ill luck that were placed on the destiny or a letter of that person right from the day the person was born. Father, today, I declare those evil things void and formless in the name of Jesus Christ. I declare the person to begin to walk in the glory of his destiny in the name of Jesus Christ. Remember all our people that are not here. Father, bless all of them.
Amen.
Those of them that are travel, those of them that are sick, those of them that is looking after a baby, those of them that even went to work. All of them, let your presence be with them all.
Amen.
In the name of Jesus Christ. Thank you, mighty God. We bless you, we praise you. In Jesus' mighty name we pray with thanksgiving.
Amen.
Shout.